Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èyí ó dàbí ọmọ sọ pé Àbíkẹ́, Àbíkẹ́, mo ń bá Àbíkẹ́ jà, mo ń bá Àbíkẹ́ jà. Tí Àbíkẹ́ bá ṣe kó tó dáa ni mo máa ń bá ṣe kó tó wrong, mo máa address ẹ̀. Other than that, mi ò níjà pẹ̀lú Àbíkẹ́. Dorcas, mi ò níjà pẹ̀lú Dorcas. Ìyá bọ́ìbọ́ì náà, ẹ pé ìyá olè ṣe kó wọ́n ní ìyẹn máa ń throw shade all the time. Mo mọ ìyá bọ́ìbọ́ì, that is her way. So ìyá bọ́ìbọ́ì, ìyá bọ́ìbọ́ì, kò ní òun fẹ́ fi ìyá bọ́ìbọ́ì kí ìyá bọ́ìbọ́ì mọ́. Ìyá bọ́ìbọ́ì, tí ìyá bọ́ìbọ́ì bá ṣe fracas, tí ó bá ṣe Facebook, kò lè jẹun. So mi ò lè máa sọ pé ìyá bọ́ìbọ́ì ṣe show nísìnyí, mo láti wọ́n dá ìyá bọ́ìbọ́ì lóhùn náà, kò wọ́ ọ̀tí ẹ̀. Ẹ fi màmá sílẹ̀, màmá ti dàgbàlagbà, màmá ń cruise ni. So I just don't. So tá bá ti yọ màmá kúrò ńbẹ̀, tá ti yọ Àbíkẹ́ kúrò, tá ti yọ Dorcas kúrò ńbẹ̀, everyone else tó kù, mi ò ní issue pẹ̀lú wọn. I don't feel like they deserve my time. Yeah, wọ́n ti yọ màmá, ti yọ Àbíkẹ́, ti yọ Dorcas, everybody else, mi ò ní issue pẹ̀lú wọn. And all those àwọn tẹ́bí ń pa yẹn, I cannot bring myself so low, so low and so low láti my exchanges word. They are very low, honestly. They are very, very low. Even èyí tó pẹ́ ní omi ọyàn kan, Sunday, ó ṣe chat kan jọ wo, mo kàn ra play díẹ̀ jọ wo, but mo end up láti lọ wò tó kù, mo kàn rẹ́rìn pé Sunday o, Sunday na ọmọ wa ní Sunday, ọmọ wa lamẹ́ríkà ni. Ọ̀gá sójà, èèyàn mi ní sójà, ó kàn fẹ́ show off ni sójà. Wọ́n dàbí wọn náà ti ń gba lámbà lọ́wọ́ Lizzy, àbí ṣe bá wí fún ẹ ẹ ó lọ jórí ẹja. Mo sọ pé mo ní ìwọ sójà lamẹ́ríkà, ìwọ kan ojú gbà mí tì fún ẹ sójà o. Jẹ́ ta sí èdè lálẹ́ torí mo kò ṣe ọmọ bọ́sìtà bá ṣe ṣó máa dá mi lóhùn, jẹ́ ń fà á lọ́yàn díẹ̀. Ah, sójà, sójà, olórí gúnugún, orí ẹ̀dá orí gúnugún ẹ̀ẹ́ Adéadé, Alájà Adéadé ọmọdó, can you just please, to your love? Ẹ ọmọdé ṣe wà ń bíbá mo dàbí mo rí Fọlá David ń bí lẹ́ẹ̀kan. Ẹ ọmọdó, ẹni speaker, ẹni good speaker o. Ah, ọmọ ní Adéadé o. Ṣé màmá wà ní, ṣé màmá wà ní Tanzania lóòótọ́? Adéadé, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, bá mi fi sójà sílẹ̀, máa wọ ọlá di tèmi mọ́ sójà, torí Ọlọ́run. Àgbàyà ní sójà, àgbàyà sójà, àgbàyà ní ẹ́, àgbàyà, àgbàyà. Ah, tó bá pọ̀ máa wo ṣòwò Adéadé. Ah, ọmọ yẹn láìkẹ́ o, bèbí yẹn láìkẹ́ o, ọ̀gá sójà. Ah, bèbí yẹn láìkẹ́ o. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ọmọ yẹn, Adéadé. Ah, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀, òyìnbó ẹnu ẹ̀. Sójà, wọn bí ẹja pẹ̀lú ìwé tó sọ pé ó kà, wọn bí ẹja, ó lè ṣàǹdà Adéadé, wọn bí wọ sórí pé mi lè jẹ́ lóhùn sójà. Àwa náà wọ̀nyàn lẹ́yìn tó bá ti bú mi, Adéadé máa ń bọ́s. Ah, sójà, má lọ sórí péjì Adéadé o. Ah, ọmọ yẹn á fòyìnbó bá tiẹ̀ jẹ́ analysis àti bèbí yẹn rí ó ridiculous ẹ̀, ó make ó render ẹ̀ useless. Mo wo analysis ẹ̀ kan ní nǹkan bíi 2 weeks ago. Ah! Mo láti comment pé Adéadé, torí Ọlọ́run dẹ̀jọ́, torí Ọlọ́run, jọ jọ, ojú mi ò gbá mọ́, ojú mi ò yí kí ni. Ah, sójà, ó ridiculous ẹ̀, ó jẹ́ kó mọ, ó embarrass ẹ̀ as American soldier. American soldier, we should be proud of you. Ẹ̀pàgbọ́ Yimika, we should be proud of you. Bí a nígbà kan ló treat the case Dorcas, bí a ò ní point, ò ní point, bó ní tí òun kọ̀ọ̀kan useless, òun kò useless ara ẹni náà. Mi tẹ̀lé mi ò má Dorcas kan dẹ lóhùn.
Tí ó ràn ọmọ ẹ̀ lẹ́yìn ọmọ Adéadé yẹn tó bá bú Dorcas, ọmọ yẹn á dẹ lóhùn. Ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ọmọ yẹn, ọ̀rọ̀ burúkú, òyìnbó burúkú gan wà lẹ́nu ẹ̀. Wọn mi ò gbé sójà tó bá ti ta sí mi, Adéadé ni màá ní kó dẹ lóhùn. Wàá rí i pé mi ò lè dẹ lóhùn sójà, ó kéré, ó bá mi ń di sọ̀rọ̀sọ̀rọ̀ ni, kò sórú ẹ̀ má dá lóhùn. Tó bá ti lè bú mi, ó bó ta sí mi, Adéadé máa ní kó bá mi dẹ lóhùn. Tó ti gbọ́, ó wá rún ṣé ọmọ iye ọdún tó gbà lọ́wọ́ Dorcas ni ojú ò tiẹ̀ o. Ẹsábọ̀dù wà ń bẹ òbọ̀ Ẹsábọ̀dù, Àbíkẹ́ wà ń bẹ òbọ̀ Àbíkẹ́, Lizzy wà ń bẹ òbú ó wá rún. Ṣé ọmọ yẹ àbúrò tó gbà lọ́wọ́ Dorcas, ìyàwó níyàwó wá rún, wá máa bú ìyàwó níyàwó, wá máa sọ̀rọ̀ sí ìyàwó níyàwó. Tó fẹ́ fẹ́ ni, tó fẹ́ fẹ́ Dorcas ni. Àkú lè sọ Lizzy jọ Adéadé tó yọ Ọlọ́run, má bú ìyàwó sójà mọ́ tó yọ Ọlọ́run jọ, má bú ìyàwó ẹ̀ mọ́, ìyàwó ẹ̀ ò ṣẹ̀yìn. Má bú Kòfó rọlá tó yọ Ọlọ́run. Adéadé, mo bẹ̀, mo ń bẹ̀bẹ̀ fún Kòfó ni, má bú mọ́ o. Bò sórí sójà bá mi bú dáadáa. Àgbàlagbà àgbàlagbà ẹlẹ́tẹ̀ni tí ò mú rẹ̀ lágbàlagbà. Who is the best between Ade Ade and Straight from me? Was Straight from the Heart. Me was Straight from the Heart. I won't, of course, I don't know if it's a matter of his seniority. I don't know if I want to judge it based on seniority. Of course, Straight from the Heart is she's been a speaker before Ade Ade. But I do watch man wo Ade Ade, especially tí ma fẹ́ wá show tí fẹ́ lọ wò. I would rather go and search for Ade Ade than any other person. Any other person, I will go and search for her first. Of course, Straight from the Heart is good. Don't get me wrong. I won't take that away. I won't take that away. Straight from the Heart, she's good, but because I don't watch her, and the fact that I don't watch her doesn't mean I will judge her book. She's not. She's good. She's good. Honestly, I do want to believe one thing about both of them. And that's what makes me a little bit different from them. I don't think Straight from Heart have the nerve or gut to call Abike out when Abike she's wrong. Problem tí mo ní pẹ̀lú Straight from the Heart ni o. Ẹ̀gbọ́n, I think I keep on repeating myself. There was never a time Straight from the Heart criticized or feel like Abike she's wrong. Tá bá ti lè mú yẹn kúrò ń bẹ̀, other than that, she's okay. She's okay. And I watched her one or twice where I believe even when she knew Abike was wrong, ó skip ẹ̀, kò sọ̀rọ̀ lọ síbẹ̀, which of course all the intelligence is ń bẹ́ẹ̀ ni. Now, Adé Adé náà, òun náà ń ṣe the same thing. Adé Adé náà ń ṣe the same thing. Maybe one of our show or two of our show, that mechanism tóun náà ń lò, I feel like she knew that Dorcas is wrong in some of the area. Òun náà skip ẹ̀, kò sọ̀rọ̀ lọ síbẹ̀, and I listen to it. So òun náà lo intelligence. So both of them Wọ́n protect ẹni tí wọ́n wà ní under umbrella ẹ̀. Do so for the oh no, oh yeah, ẹ̀gbọ́n òun náà mo ṣe, òun náà mo explain fún yín nísìnyí. Yeah, so the same thing tí Straight from the Heart tó ṣe náà ni Ade Ade ṣe, but of course Straight from the Heart has been a speaker before Ade Ade, so the seniority is there, and I think that would be a mistake tí Ade Ade máa ṣe tó máa ó máa in the long run. Tade Ade bá continue like that, it will be a point that we come back and hunt her. That would be my piece of advice. She be over play maturity by skipping it, but in the long run, only hurt here. You can address your boss. Address your boss politely, with fair mind. But if you are skipping that you want to more through your own conscience, you know, but okay, this might be a wrong thing, but you're skipping it and maneuver it. You think of mama judge one no. So, please, what is the, yeah, Ade Ade no ni. I think it's spelled that way, but it's double D. She's double D, double D. Ade Ade. I think she's using Ade Ade Corona. She's very good. Ade Ade is very. If you watch her show, she's very, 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 very intelligent girl, or lady rather. She's very, very, and I straight from her, she's good. Like mommy, I won't deny, but she's just because me man wo me she fans Straight from the Heart me then wo. She's good. She's good in her own way. She's good. She's good. Mi ò kọ connect pẹ̀lú ẹ̀ ni. I'm not connecting, mo connect pẹ̀lú Straight from the Heart, but she's good. She's good. But you want take time ara rẹ̀ láti fi sọ̀rọ̀ yẹn and order. She's good. Adé Adé, mo máa ń listen sí ọ̀rọ̀ ẹ̀, máa ń clear sí mi létí. Ọ̀rọ̀ Adé Adé, every word she said, ó máa ń clear sí mi létí. Very articulate, very fast. Oh, she's good. That guy is she's good. She's good. I can tell you from kí ẹ má kàn sọ àsọdùn yìí, mo mẹ́rin sọ pé ó good ju Dorcas gan lọ, but she's very, very, very brilliant, very, very brilliant, very, very brilliant, very, very brilliant. Máa each time tí bá lọ wo show ẹ̀, mo máa wo show ẹ̀ fún a week, but tí bá wá free, mo bẹ lọ wo show, máa lọ wo show tí bá meet, mo lè lọ wò. She's very, very brilliant, very, very brilliant. So where I be Straight from the Heart ṣe máa ń sọ̀rọ̀, possibility why I knew that Straight from the Heart ò ṣe ní tí mo fẹ́ bá jà, kò ń ṣe oníjà mi. So one of the reasons why tí mo ṣe máa ń wò, kò ń ṣe oníjà mi, kò ṣe ní tí I ever feel like I want to fight or have an issue with her. So, and if I don't feel like I want to have an issue with you, so I just kind of live in your own space. But tí bá fi gbogbo ẹni tí fẹ́ bá jà ní end, then I will be monitoring you and feeling, taking one or two things from you tí mo lè fi bẹ́ẹ̀ jà. So Straight from Heart kò ṣe tí mo ever feel or ever think about that I will have an issue with her or I will fight her. So that's why I leave her in her own space. So mi ò mo ń ṣe fans ara ẹ̀, òun náà sọ the same thing, òun náà ṣe fans, òun náà, èmi náà ṣe fans òun. So everybody kọ́, àwọn méjì kọ́ jọ wà ní and short ara wa. But of course, speaker Àbíkẹ́ ni. So tí bá bá Àbíkẹ́, ó ní right láti bú mi, ó ní right láti sọ̀rọ̀ sí mi. But I watch Ade Ade and I do enjoy her so far. Lẹ́yìn ìyá ló tó kù, honestly, òun nìkan náà máa ń Ade Ade nìkan náà ní show ti máa ń enjoy.
Màmá Ìyábọ̀ Ìbọ̀, mi tẹ mi ń wo Ìyábọ̀ Ìbọ̀. Ìyábọ̀ Ìbọ̀ gan kò sọ̀rọ̀ lẹ́nu Ìyábọ̀ Ìbọ̀. Fuck it. The last show tí mo lọ wò ní few days ago, ní last week, Lizzy Mulibo ta. In fact, tí wọ́n fi ṣọ́ àtẹ́bí pé Lẹ́kì lọ wò, mo ní pé woman yìí kan, kí ni woman yìí sọ? Ọ̀rọ̀ Lizzy ló ń sọ ni. Fi bàbá ìyá yìí, ẹ fi Lizzy sílẹ̀, bàbá, ẹ fi Lizzy sílẹ̀ mẹ́rin. Oh, so ẹ̀yin náà máa wo, ẹ máa wo méjì, right? I watch both, but I think to strange. Okay, they are both guy, they are close. Yeah, they both do it, they both did it. So mi mọ̀ bẹ́ẹ̀ ẹ pé yìí náà notice ẹ̀ pọ̀ méjì wọ́n máa. But Adéyàdé sọ̀rọ̀ fast, ọ̀rọ̀ burúkú náà, ẹ̀rọ burúkú wà lẹ́nu Adéyàdé, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ọmọ yẹn, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀. Ṣe ṣó tó ṣe fún ẹ pàgbó yín mi ká yẹn, ah, báńgà burúkú ni o. Ẹ pàgbó ṣó ti wo ṣó yẹn, báńgà burúkú ni ṣó tó ṣe fún ẹ. Ẹ wo, ẹ kì í pe ìyàwó mi. Ẹ pàgbó tó bá tún bú Dọ̀kásì, tó bá bú Dọ̀kásì lẹ́ẹ̀kan mọ́, Adéyàdé máa ní kó bọ́ síta fún ẹ. Pánkẹ́rẹ́ wà lọ́wọ́ Adéyàdé, ok? Ẹ pàgbó tó bá tún bú Dọ̀kásì, àbò bú mi, Adéyàdé máa ní kó fún ẹ, kó bá mi fún ẹ lọ́rẹ́. I love you guys. I will talk to you guys later, okay? I will still come back and say hello to you guys, okay? I will still come back and say hello, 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 hello. A fẹ́ lọ ṣe ìyàwó ní Tanzania. Ẹ̀gbọ́n mi Musiliu, ṣé Ìyá Bọ̀ìbọ̀ wà ní Tanzania lóòótọ́ ni? Ẹ hold on. Ṣé Ìyá Bọ̀ìbọ̀ wà ní Tanzania lóòótọ́? Ẹ stop playing. I don't think it will make sense for her to be there. If you ask for my opinion, I don't think it makes sense for her to be there. Ẹ̀gbọ́n dá mi lóhùn, ṣé wà ń bẹ́ lóòótọ́ ni? Ṣé àbọ̀ bọ́ ti lọ sí Tanzania lóòótọ́ ni? Because she will love to make herself as a point of attention. I hope woman thinks. Oh, really? Okay, ngbà yẹn o. Ọlọ́run aṣọ, Ọlọ́run á fi ṣe ẹ̀ṣọ́ gbogbo wọn o. Ọlọ́run á fi ṣe ẹ̀ṣọ́ gbogbo wọn o. All right, guys. Let me allow you guys to go tonight. I'll see you guys later. Thank you so much. Thank you all of you again, once again, for joining me. I'll see you guys later. I love you all. I love you all. I love you all. Peace out. Bye.